Ẹ wọ ẹ̀yin boys. Anybody bá gba bí kọjá gbọ́dọ̀ sáà sẹ́. Ó lè dress bí obìnrin sìn ẹ̀ ní mọ́. Anybody ẹ̀ dáhùn ọdún kẹgbẹ́ ẹ jẹ́ kẹ́ wò wọ́n dáadáa. Ṣe gbọ́ báyìí? Okay, anybody.
Yeah. Stop it. Go, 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 go. Move, move, move. Yeah, over. Over. Copy that. Yeah, over. Transfer.
Ah, okay. Sáàdì bí ló ń gbà bọ̀. Okay, you are ready. Don't worry, don't worry. Hey, ẹ̀yin boys. Oya, come over, come over. Wọ́n ló ń bọ̀ láti bí. Ṣé wọ́n gbọ́ nǹkan tí mo sọ? Ẹ make sure pé anybody tó bá wá láti bí, ojú ọmọdé ó dàgbà, ẹ̀ dá dúró kẹ́ tí ẹ̀já dáadáa. Ẹ kò gbọ́dọ̀ lọ́mọ yín lọ́wọ́. Ṣé mọ̀ pé kò yẹ kí n bá yín wà ní ọ́fíìsì, ló yẹ kí n wà sí IG, but mo mọ̀ pé bọ̀ yẹn wà notorious gan. Èní dẹ̀ la máa mú, èní la máa fẹ̀yìn ẹ̀ balẹ̀. Ṣẹ́gẹ́tẹ̀ báyìí sìn? Ó yá, spread yourself, spread yourself.
Obìnrin ìpè ọ̀gá ti kú. Àwọn boys dẹ̀ ti ya CID everywhere because ojú ẹ̀ làwọn CID yẹn rí, so ó máa pay kó mọ bó ṣe máa rìnrìn ẹ̀ for now.
Má bẹ̀rù, bá fọyà ṣòṣìrí deal yìí, we will be successful definitely. We will get to the bottom of this deal, but jẹ́ kí n jẹ́ kékeré kan yé ẹ̀, ọ̀n kì í mú afẹ́fẹ́, kò sí bá bálákùjà láyé tó máa mú atẹ́gùn.
O sure?
Abẹ́rẹ́ tí wàá máa lọ kí ọrùn okùn tó di. I want you to trust me. Èmi Illuminati, kò sí bá bálákùjà bá ẹni kankan tó lè mú mi. I am so invincible.
Mo ò ní lè tẹ̀lé ẹ̀. Àwọn CID yẹn ti mount every corner, so mo ò ní lè tẹ̀lé ẹ̀.
Ọláṣẹ́wò.
Illuminati.
You are bailing out on me.
Yes.
You are bailing out on me.
Yes.
Ọláṣẹ́wò.
Illuminati.
Ọláṣẹ́wò.
Illuminati.
Ọláṣẹ́wò.
Illuminati.
Ọláṣẹ́wò.
Illuminati.
Tí o bá tẹ̀lé mi ká parí idán yìí, tí dídì bá succeed, I will not give you a dime.
Ó pè mí. Yes, ó pè mí. Tó bá jẹ́ yẹn ni, ó pè mí, èmi àgbà bí. Èmi àgbà bí. Má gbà, má gbà.
Check it very well.
Bọ̀bọ́ yẹn wà dangerous, sir. Bọ̀bọ́ yẹn ń sá eré.
Ẹ sà, ọ̀daràn bárakú.
So shine your eyes, sister, bros, my love. Why be alone? Shine your eyes, sister, bros, my love.
Lẹ ṣe ṣe? I mean, how did you guys do it?
Mo jẹ́ kó yé mi last time tá a pàdé pé afẹ́fẹ́ yìí ọ̀rọ̀ yìí jọra mo ti da lẹ́bẹ̀ẹ́. 15 years ló yẹ kó lò ní prison yard. 5 years ló lò yìí. Kí ló dé? Báwo ló yẹ jẹ́? Ó rú mi lójú.
Mo ti sọ fún lọ́jọ́ kìíní àná, mo sọ fún ẹ pé èmi Illuminati, I am invincible, I am untouchable, I am indispensable. Nígbà tí mo lọ sí ẹ̀wọ̀n, I was supposed to spend 15 good years. Next month ló máa pé 5 years I'm out. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí new president tó ṣẹ̀ṣẹ̀ wọlé tó ń swear in, ó wá fi pé ó yẹ kí òun release àwọn political prisoners kan tí previous government tì mọ́lé. Àwọn goons mi, àwọn onígís mi, wọ́n wá get information yẹn, wọ́n wá ní láti lọ slot orúkọ mi sí àárín presidential pardon list. Wọ́n wá get signature gbogbo àwọn signatories yẹn, wọ́n sign ẹ̀. I'm out of the prison. I'm on top of the world right now. I'm back to the game.
Ọba ìlú kan ní ẹ láàyè kan, jẹ́ ká pè é ní Ọlọ́run láwọn oríta kan, because ó gbọ́dọ̀ tó bá sọ́ọ̀sì ó ti di bó ń ṣe. Ẹ wo, ẹ jẹ́ ká celebrate ẹ.
Nítorí ẹ̀ mo ṣe sọ fún ẹni last time pé ẹni tó máa jẹun gbọ́ngbọ́n, ó máa tilẹ̀kùn gbọ́ngbọ́n ni. Ẹnu kìnìún lówó wà, àǹtí kìnìún bá kọ̀ tí kò bá lanu, máa di Samson, máa fa iná ya pẹ́rẹpẹ́rẹ́.
Láti mo gbà fún yín o, mo gbé fún yín gidi gan. Ó bá ṣe lóye jẹ tó bá ṣe kókó ká mi mọ́ ni Ọlọ́run yẹn máa tẹ̀lé yín.
Ah ah, aláṣejù ni ẹ, olójú kòkòrò. Ah, Olúwa ló ń tẹ̀lé lọ. Wẹ́, as in, ó yẹ ká celebrate ẹ.
This call for celebration.
Yeah, take that. They say I'm getting money, must be Illuminati. Talking to the Holy Ghost in my Bugatti. He knocking on the door, don't let the devil in. He knocking on the door, don't let the devil in. They say I'm getting money, must be Illuminati.
Ẹ̀yin guys, mi ò ní parọ́ fún yín, deal tó wà lẹ́yìn ó tóbi gan ni. Ṣé ló dàbí pé mo ṣe deal rí nígbèsí ayé mi? Ní account tí mò ń sọ yìí, a rí $100 million. Yes, $100 million. Mo gbìyànjú, mo press button kí n rí gbogbo ẹ̀ wọ̀ ó lè. Mo ti gbìyànjú, a lè rí ₦20 million romance, ṣùgbọ́n mi ò tí sùn o. Mo ṣe ń press button, mo fẹ́ romance the whole $100 million.
Ó lè rí. Ṣé kí n sọ òótọ́ ọ̀rọ̀ kan fún ẹ? Sórí US$100 billion, owó ńlá ni, owó tó pọ̀ gan. Ah, láàrin mi àti ẹ̀, má tanra ẹ̀ o, a lè rí gbogbo ẹ̀ wọ̀, a máa try ẹ̀. Ẹ ò mọ nǹkan tó ń sọ ni $100 million US dollars tí ẹnìkan ṣoṣo péré nínú account tiẹ̀ ní bank. Wá sọ fún mi, a fẹ́ kó gbogbo ẹ̀ kúrò nínú account ẹ̀. Ah, kò yí sí irú èèyàn bẹ́ẹ̀ gan. Jẹ́ kí n sọ fún ìwọ náà, mọ̀ náà, kò dìgbà tó máa sọ fún ẹ, báńkì máa worship ẹ ni. Wọ́n á máa pè é láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. A kò dédé sọ pé kì òun fẹ́ wọ gbowó yẹn, òun fẹ́ gbé kúrò account ẹ̀. Wọ́n máa pè é jókòó kí meeting wà, kí ló ṣẹlẹ̀, fẹ́ bá tiwa jẹ́ ni. Àṣọ ìwà yẹn ká ó ti yẹ bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká wà lórí ètò sọ yẹn, lórí 20 yẹn, ó ti yẹ.
Mo rò pé turning point wà ní, but all the same, ẹ má wọlé, jẹ́ ká waste time. Iṣẹ́ wà lọ́wọ́ yín o, and it has to be fast. Ṣe get our usual deal, 20% goes to you guys.
Bọ́dọ̀ máa ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, a ṣe máa gbàdúrà owó yẹn tó máa fún wa ní 20%? Kò possible, man. Ṣé o mọ̀ pé a máa work a lot of modalities láti get his signature right ni? O lè sọ pé máa fún wa 20%? It can't work, come on.
Obi, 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 ṣé ti yẹ? This time around, jẹ́ ká ṣe ní 30%.
The thing is this. I was actually thinking if we can work around 40. Ẹ jẹ́ ká ṣe 40%.
What do you mean 40%? Kí ló mean? Kí ló tẹ̀ you guys ń sọ̀rọ̀ báyìí náà? Àṣejọ máa ṣe deal now. 40%? What are you guys talking about?
Hey guys, ẹ já fi argument yìí sílẹ̀. Let's dance this tune now, at least. Owó yẹn pọ̀ o.
What's the need?
Anyway, kò jọ mí lójú mọ̀ pé obìnrin ni wọ̀. O ò really mọ àwọn ibi tó máa ná àwọn owó yẹn sí. Tó bá pọ̀ yẹn náà, àwa náà la máa ń padà gbà lọ́wọ́ ẹ̀.
Jẹ́ boy, mo ṣe shopping now.
Mo máa ṣe shopping.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin guys, please, please, ẹ ro kíní yìí now. Ah ah, ẹ má yẹ ká drag ẹ.
Kenny, we are game. The thing is, o ti rán lófo fún iṣẹ́.
Oní kò jẹ dáadáa. Ibi tí yóò rán dé, ó máa tún jẹ jù bẹ́ẹ̀ lọ. So just trust in us.
Má ṣeré. Yeah, you guys are now talking. Mo jẹ́rìí yín, mo mọ̀ pé ata mátàsé ni yín, mi ò dá òsùn yín rí. Signature yẹn ṣe pàtàkì. Ẹ gbé jáde live and direct. Ṣe get? Ẹ ṣiṣẹ́ rí o. Ẹ jọ, please, torí Ọlọ́run. And lest I forget, ẹ jẹ́ kí n sọ fún yín. You have just 10 days. Because 15 days lọ fún mi tẹ́lẹ̀. Mo dẹ̀ ti fi 5 days, mo ti fi press button. 10 days ń ṣe pàtàkì torí Ọlọ́run. Ẹ jọ.
10 days, ṣíṣe kí ẹ máa fi bounce.
Yes, I mean 10 days. Check him out bounce. Yeah. Okay then, okay. All right. Ẹ ṣé gan. Please, I beg you. I trust you guys, yeah. Trust you guys.
One love.
Yeah, babes.
Take care. Thanks.
Òun hug òun ni o, sórí bẹ́ẹ̀ sórí ayé èmi ń tèmi ò fẹ́mi ní nọ́pù nígbà tó fẹ́ lọ.
Mo lè hug ẹ láyé.
Ọmọ tí sáré hug 20 million.
Owó ńlá ni.
Wo bí jẹ́ tuntun wò yóò ṣe máa hug ní tiẹ̀. Ẹ já sọ̀rọ̀ gidi, ṣé 100 million yẹn mò ń tàn ní àlè wọ̀?
No, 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 no. Bẹ́ẹ̀ bó ti mọ̀ kọ́ tó wà lọ́kàn mi. Exactly nǹkan tí mo rò gógógógó nìyẹn. No! Ṣe bẹ́ẹ̀ wà lọ́kàn gbé signature rẹ̀ sí.
They say I'm getting money, must be Illuminati. Talking to the Holy Ghost in my Bugatti. He knocking on the door, don't let the devil in. He knocking on the door, don't let the devil in. They say I'm getting
Seriously. But then better idea. I know of a guy in South Africa tó lè sign signature tá a fẹ́. Orúkọ ẹni Tobi D. He is the best. He is always good at what he does. Very perfect. But if eventually tá a gbé wá, tí ò bá ṣe nǹkan tá a fẹ́, he can easily order for the other signature four stars all over the world. Come on, ṣe nǹkan tó fẹ́ ṣe mí báyìí.
Really?
Yeah, definitely, believe me.
Prof, mi ò fẹ́ ká finá sí orí òrùlé sùn. We have got limited time. Ṣoṣo ń pé bọ̀bọ̀ tó ń sọ yìí is very good.
Trust me. I'm giving him a word.
Tí ó bá di ọ̀la, màá make arrangements fún ẹ. Get them invited.
Bitch ass
Illuminati. Believe me, boss.
Bitch ass bitches too. Yeah. They say I'm getting money, must be Illuminati. Talking to the Holy Ghost in my Bugatti. He knocking on the door, don't let the devil in. He knocking on the door, don't let the devil in. They say I'm getting money, must be.
Illuminati. You're not seeing what I'm saying. Àwọn guns yìí ti dé o.
Àwọn eléyìí jẹ́yàn, àwọn ìdí àmì. Gbogbo ṣe ń bẹ̀rù fún mi bí ẹni pé mi jẹ́ àmì. Party boy ṣe ti bọ́ mi, no dem no fit dare me. Èmi náà mọ̀ pé wọ́n ní fẹ́ ṣòro ìdílé ní Germany. Ah, ilé fọ́ Illuminati. Ah, ilé fọ́ Illuminati. Wow, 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 Allahu Akbar. Gbogbo àwọn tó underrate me now they hard bow. Ẹ̀yin ṣan Michael, ẹ calm down. Ẹ wọ́n mi sí ṣan, I get my news all around town. Wọ́n ní mo gentle, but mi ò ṣàrìndì. Gentleman on the highway, ògbóǹtarìgì. Ẹ filẹ̀ fún Eric náà pọ́ńpì ògbólógbò tí ó ń sanwó BIS tó big. God don bless me, ẹ̀ṣá ló bá dé, ìgboro fẹ́ràn mi, ìgboro dé mi ládé. We round the hood, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Wọ́n ti tún ṣe pín iṣẹ́ ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Bàbá no go down less tó bá darúgbó. Bàbá got them talking about him in every damn àdúgbò. Bàbá K, Bàbá Sọ, Bàbá Conquer, Bàbá did it, Bàbá really doing healing. All the time, Bàbá killing. Àwọn eléyìí jẹ́yàn, àwọn ìdí àmì. Gbogbo ṣe ń bẹ̀rù fún mi bí ẹni pé mi jẹ́ àmì. Party boy ṣe ti bọ́ mi, no dem no fit dare me. Èmi náà mọ̀ pé wọ́n ní fẹ́ ṣòro ìdílé ní Germany. Ah, ilé fọ́ Illuminati. Ah, ilé fọ́ Illuminati. Ah, ilé fọ́ Illuminati. Ilé fọ́ tó scary. Ilé fọ́ tó bad. Ilé fọ́ tí ó ní bearing. When I first start, they told me go to hell. I don't come back at the heart and I know well. I can't imagine how they gonna feel. They be like.
Nǹkan tó wá ṣe ń báyìí kò yé mi o, because àpáta ti dé sìn, à ń jẹ, à ń mu, à ń fagbó mọtí. Kí ló wá ṣe ń báyìí gan-an? Ṣé wọ́n ti mọ̀, ṣé o understand kò láyé mi?
Babe, jẹ́ kí n láyé nǹkan tí ò yẹ. Ṣé mo ṣe tàn ṣe?
Tá a lè gbé wọlé. Mi ò rí signature tá a lè sign. But there's this one tó gbé wá. Signature Dangote ni. A rí ṣe. Tó yẹ la ṣe pé ẹ̀yin wọlé. I know you guys are professionals. Especially you, I know you can do it. So, o ní láti bá wa ṣe perfectly. Jọ.
Lucy, are you okay?
No, okay, I'm fine.
Nǹkan tó ń sọ pé mọ̀ pé ẹ̀wọ̀n ẹ̀ fi ń ṣeré ṣá.
Babe, a kì í ṣe olè náà. Ẹ̀wọ̀n bíi ti bò ó. À ń ṣiṣẹ́ wa ni. But I know you can do it.
Oh, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ó ṣe gan. Iṣẹ́ eléyìí, èmi ò ní lè ṣe. Thank you so much.
Babe, owó tó yìnbọn tá à ń sọ ń pa ẹ̀ tó bá rí, wàá fi ṣe aṣẹ́wó lẹ̀ náà. Runs girl waiting, no money dey there now. Tí a bá rí signature Dangote forge, what are you telling me? You go forget say.
Bí a kì í lọ pe Illuminati nsìn, ṣàlàyé fún pé èmi o, èmi Stella, mi ò ṣe iṣẹ́ tó máa forgery mi ò ṣe, but tó pàṣẹwó ni, I can do it very well perfectly, but this one I cannot do it.
Illuminati,
Illuminati, assignment tó fún mi ṣe, mo ò ní lè ṣe, so mo ti ń lọ.
Stella.
Yes.
We are talking about billions of naira right here. Wọ́n sọ fún mi sìn pé o lè ṣe.
Bóyá àwọn sọ fún ẹ̀kọ́ tí mò ń ṣe, ó mọ iṣẹ́ tí mo ń ṣe tí mo mọ̀ jù láti ṣe. Aṣẹ́wó ni mí, professional one, aṣẹ́wó gidi ni mí. Ìgbà tí Tọpídì tó contact mi, mo believe pé bó ṣe máa ń fáwọn ọmọ láwọn iṣẹ́ gidi ṣe, òun ló ṣe máa fún mi lélẹ̀ ṣe. Iṣẹ́ ilé mi ò ní lè ṣe, òun ṣiṣẹ́ mi.
Stella.
Yes.
I don't like it when someone talk to me in this manner. If you are not down with this game, you can bounce.
Illuminati, ṣé ò ń threaten mi ni? Tó ṣe jẹ́ ọba ìlú ẹ̀mí báyìí, èmi náà jẹ́ ọba ìlú mi níta lọ. So má threaten mi. Mo ò lè ṣe jẹ́ mo ò lè ṣe, mo ò lè ṣe. So I'm leaving.
So shine your eye, sister, bros, man of God. Why be alone? Shine your eye, sister, bros, man of God. Why be alone? Our boys now Illuminati. Our guys now Illuminati. Our lady now Illuminati. So shine your eye, brother, please, man of God. Why be alone? Shine your eye, sister, bros, man of God. Why be alone? Brother, we be faster. We for different signation. Ah, brother, we be faster. We for plenty signation. Ah, Illuminati nation.
Stella! Stella!
Come on, open this gate now. Come on, open this fucking gate. Oh.
Serious, where's she going to?
Sister, bros, man of God. Why be alone? Shine your eye, sister, bros, man of God.
And guys, ṣé bí gẹ̀ẹ́ ṣe wá láti Italy láì ní nǹkan kan ṣe rárá ni? Ṣé bá ṣe máa wò náà ni?
You know what? Àwa gangan la ṣe mistake. Agbéṣẹ́ fún agent kó bá káwọn èèyàn wá. Ìgbà tó kóyàn dé, a béèrè lọ́wọ́ ẹ̀ pé iṣẹ́ wo ló ń ṣe. Ìgbà tó máa send data àwọn èèyàn tó kó wá, àwa gangan a go through ẹ̀ káwọn èèyàn gangan tó dé. So àwa la fà á náà.
Ẹ̀yin guys, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Èmi mo fa gbogbo ẹ̀. Normal, mo mọ̀ pé iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe, but ìgbà táwọn Pretoria North, ó ti bu dán kan lójú tẹ́lẹ̀ mi kàn wò pé ah, good. But mo wò pé kí ni mo fẹ́ ṣe, but mo kí mi mo fà, ẹ jọ̀ọ́ má bínú.
Ladies and gentlemen, orúkọ mi ni Illuminati. My friends call me Illuminatino. I was in Mexico 5 years ago.
Mo sign signature Carlos Slim Elu. That is the richest man in the world. He is worth about 7.7 billion US dollars. Mo kúrò ńbẹ̀, mo lọ sí Colorado in the United States of America. Mo forge the signature of the richest woman in the world, Christy Walton. She is worth about 25.1 billion US dollars. Mo kúrò ńbẹ̀, mo lọ sí Antananarivo in Madagascar. Mo forge the signature of former prime minister wọn, Andry Rajoelina, tó fi lè mú mi láti sign ẹ̀ kí n má get ẹ̀ 10. Jẹ́ kó yé mi pé we need to invite àwọn onídán from all over the world, expert, signature specialist. That is why you guys are here. Without wasting time, let the game begin. This is our signature sample board. This check is having 5 days ultimatum. After 5 days, ó máa bounce. So, without wasting much of our time, let the game begin. Who's gonna go first?
Ó mọ̀ ọ́ ṣẹlẹ̀, jẹ́ kí n sample ẹ̀ fún ọ so wọ́n á lè.
Excuse me, Tilapia. Do you think I'm joking right here? This check has been with us for the past 5 days. Now you're here saying shit. Hey, this is 100 million US dollars slipping through our fingers, and I'm not ready to lose any money.
All right, my bad, my bad.
Don't even try to play pranks on me. I ain't joking, brother. I'm dead serious. I am a brother that loves money. And I don't believe in sitting on the couch waiting for money to come. I go all out and take it. So, watch it. Who's going first? Okay. Let it go.
Next, let's make this snappy, please.
My money. Let's go. Boom.
Màá fi skalẹ̀ má tẹ̀lé ni sukumusuramu tá a bá ń sunkún a máa ríran.
Let it go. Time is not on our side. I need my money.
Feel it?
You see? Gbogbo wa ti sign. Still, I get it. You see that?
See, nǹkan tí mo sọ látijọ́ iná la ṣe máa ṣe. Mo ti sọ tẹ́lẹ̀, mo dẹ̀ tún máa sọ. Àwọn local boys yẹn nìkan ló lè ṣe.
Ti lábẹ́. Oh, all right.
Lórí.
Ah, no, no, no. You see nǹkan tí mo ní kẹ́ ṣe lélẹ̀. Same thing náà lẹ ṣe repeat. Ẹ ṣe correction kọ̀ọ̀kan, ẹ kàn gbé síbẹ̀ ni.
Ṣebí correction yẹn nìkan náà ni. Ẹ má worry, nǹkan kékeré nìyẹn. A máa bá yín ṣe, and by the time mo assure yín, tá a bá máa fi ṣe tán bá, ẹ máa like ẹ̀ gan.
Ah ah, correction, ẹ wo, mi sọ pé ó fine àbí kò fine, ó wà okay, ẹ understand? But correction yẹn náà lẹ tún ṣe repeat sí ibà, ẹ kàn gbé fọ́tò ọmọ mi sí ibà without nothing.
Ah, madam, mo rí pé yín gan ti ń like artwork yẹn gan nìyẹn o.
Moreover, ẹ má gbàgbé o, ẹ bá ń bọ̀, balance wa, ṣẹ gbọ́.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo wá wo ọ̀rẹ́ mi bíbá yìí tí má ti tú pẹ̀lú ẹ̀, máa fún yín balance, máa lè gbé fọ́tò ọmọ mi. Ẹ take care ara yín, ẹ wà pa.
Nice. G-Money. Nígbà àwọn kìíní nice gan.
Àwọn míì wà kí n mọ̀ yá, ọkàn máa fi hang síbẹ̀ ní wọn lọ́ra ni.
Irọ́, bọ̀bọ̀ yóò mọṣẹ́, ó mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n ló ṣe gba ọṣẹ́ àná.
Yes.
Ah, no, nice job.
Wọ́n ló yá Two Face.
Àwa la yà.
Má ṣe láre o.
Ah, sure. Mo mi ò mọ̀ pé yín gan rí.
Ẹ o mọ̀ pé mo rí ojú ń dùn mí náà. Èmi jọ ọ̀rẹ́ mi tó lóògùn.
No, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, eléyìí bó ṣe wà, kò ń ṣe imported o, made in Nigeria ni.
Nǹkan tí mo sọ nìyẹn.
Yes, it is made of black.
Àwọn local boys yẹn wọ́n ti ń ṣiṣẹ́ gan. Ó dẹ̀ ká máa appreciate wọn. Tá bá ní ìdá àwọn iṣẹ́ kankan táwọn náà fẹ́ ṣe, a máa máa rí wọn lò. You get?
Ẹ káàsán.
Ah, báwo ni?
Yeah.
Kí ni ẹ fẹ́ bá wa rà àti pé kí lẹ fẹ́ bá wa yà?
Ìwọ má worry ní tiẹ̀ àti rí.
Friend mi tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, AY ọlọ́wọ́ idán, òun ló wọlé dé.
Ìwọ kọ́ ló níbí? Ìwọ kọ́ ló ya gbogbo àwọn nǹkan tó wà níbí?
Àjọyà, yes, àjọyà.
Wèrè ni ẹ o, olórí burúkú ni ẹ o. Ó ya wèrè gan o. A ò wà alright o. Ok, mo wá débí, mo wá ń pọ́n ẹ lé, èmi máa ń pọ́n pọ̀ lọ lé ní mi ìráyè, orí ẹ pé ni. Orí ò pé o.
No, àyà ni, àjọyà.
Èmi ni AY ọlọ́wọ́ ọdán, ọwọ́ ọdán yẹn náà ni mo fi ń yà.
But anyway ṣá, ti ẹni ẹ náà anyway. Ó kú iṣẹ́, nice job, nice job, nice one, nice one. Ǹjẹ́ o pé ìwọ tó ṣiṣẹ́ báyìí, wàá lè ṣe jù báyìí lọ. Ṣe mo máa ń sọ fún yín pé ká máa lọ káàkiri, ká máa access gbogbo local environment wa, ní pé talent pọ̀ gan. Tá bá ń try láti embrace àwọn guys yìí, àwọn iṣẹ́ tá à ń ṣe, a máa ráwọn ẹlòmíì tó lè máa bá wa ṣe nù.
Wo oníṣorí burúkú ń tiẹ̀ jàre. Ọmọdé ni ẹ. Ọpọlọ tí Ọlọ́run wá fún ẹ yìí, o ò ní rí èèyàn gbà lọ́wọ́ ẹ. Wọ́n máa tap látara ẹ ni. Wọ́n máa tap current. Bó ṣe wọ́n ń tap tó yẹn kò wá ní tán bẹ́ẹ̀. Á tún máa lékún sí i ni. O ò ní ṣorí burúkú. Ó rọ̀ kọ́tà fi yà. Ó rọ̀ ọmọ tó dúró yìí. Dúdú Yẹmí ọmọ alájà. Yà á fún mi ní ìhòòhò, kò sọmọ náà, mo kàn fẹ́ rí ìhòòhò ni.
Ní.
Yes, I want a portrait of me nude. Ṣùgbọ́n èmi àti ẹnìkan lájọ máa wà ní ọjọ́ tó bá fẹ́ yà o.
Ah, ìwọ nìkan ló máa wà ńbẹ̀?
Yes now.
First lady.
Èmi àti ẹnìkan ni now, Tilapia, jọ̀wọ́ jọ̀wọ́ jẹ́ kémi àti ẹ má ti ṣeré jáde, okay? Ah ah, kí ló ń wò, kí ló wà ńbẹ̀, kí ló ń bẹ̀ lẹ́rù?
Ah, no, ah.
Kò sí kankan bẹ́ẹ̀.
Báyà, ẹ ṣe.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí báyìí.
Ẹ ṣe gan fún ọ. Ẹ ṣe.
Àwọn olórí burúkú ló ṣe ẹ́.
Sọ́tọ̀! Wọ́n wá sọ fún òun sọ fún àwọn kọ́sọ́mà àti tẹ̀pẹ́ pé ìwọ èmi àti làwájọ ya bí. Ṣé mi àti làwájọ ya bí? Àbẹ́mi lèmi yà
Ẹ pé fún mi bọ̀bọ̀. Mo ní àjọṣe àti ọ̀.
Àjọṣe!
Guys, a kò lè jókòó ká fold hands wa. We cannot allow this 100 million US dollars to slip through our fucking fingers. You don't understand. Aside from the money, our reputation is at stake. Because what about the day about you definitely o ma dé bá mu. Nǹkan tí mo ń sọ ni pé we need to get the ground beneath our feet and get the wind behind us. We need to get the money and get our reputation intact. Guys.
You know what? Nǹkan tó máa ń dùn mí ni pé ẹ máa ń fi ọ̀rọ̀ mi ṣeré. Anytime tí bá ti sọ̀rọ̀ báyìí, ẹ kì í take care bẹ́ẹ̀ ni pé ó wúlò. You guys need to give me a chance. Ẹ jẹ́ kí n ṣe nǹkan tí mò ń sọ yìí. We can do this job locally. Let's give it a try. I invite our specialists and they have failed. You know who I'm talking about. Alẹ́ tó lè bá wa ṣe locally.
Boy.
Yes, that boy.
Àwọn èèyàn kì í ṣe baby now. So wọ́n ní ìdí ẹ̀ kó wá yà lójú wọn gangan, kó dẹ̀ wà lórí ìjókòó báyìí, kó dẹ̀ yà, kó dẹ̀ draw ẹ̀, kó lè gbá yìí ní o. Ṣó ti yé ẹ? Má jẹ́ kó rí ire fún ẹ o. Kò dẹ̀ sí nǹkan méjì tí mo fi ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe. Kò ṣe pé mo fẹ́ gba anything lórí ẹ̀, kò dẹ̀ ṣe pé mo fẹ́ sọ pé ó yá fún mi lówó tó bá fún ẹ lówó tán. Kò ju pé torí pé tó bá ti rí mi, ó máa ń pọ́n mi lé. Ah, ẹ̀gbọ́n ò, ẹ káàsán. A ní oríṣiríṣi àwọn èèyàn tó lè ṣe iṣẹ́ tí mo ń jà láti sọ fún ẹ yìí. Tèmi ò bá jáde rárá, mo láwọn èèyàn tó jáde. Ó ti yẹ, o ṣáà mọ àwọn tí mò ń bá rìn, Illuminati, ó mọ̀ èèyàn gan. Ó ti yẹ bẹ́ẹ̀ láti ilé títí dóko ni, ó máa pèèyàn lórí aago ni. In short, ó lè decide bóyá òun ò lo anybody Nàìjíríà, ẹni tó fẹ́ draw yìí láti Italy ni kò ti wá, ó dẹ̀ máa dé.
Ó ti yẹ, jọ nítorí Ọlọ́run, má yẹ kójú tì mí torí pé mo ti gbèjà ìjà gan-an níbi tá a ti ń ṣe meeting o. Jọ o.
Ó máa tó ṣẹlẹ̀. Nǹkan tí I need picture Fashola yẹn fún is a Lagos project. Wọ́n fẹ́ fi celebrate Lagos State government ni. You get? Wọ́n wá fẹ́ artist tó lè draw Fashola live.
Okay, live.
Tó jẹ́ pé àwọn èèyàn máa jókòó báyìí. Wọ́n ti invite wọn from different angles, different places, àwọn dignitaries, àwọn ministers, àwọn ambassadors from different countries in the world. You get? Artist yẹn máa wá draw ẹ̀ live láti fi celebrate Fashola fún iṣẹ́ tó ń ṣe l'Ékòó. So àwa wá wò pé ta ló lè ṣe iṣẹ́ yẹn? O lè draw dáadáa àti ráwọn nǹkan tó ti ṣe láìmọye ìgbà la fi sọ pé kò wá ṣe. So it is not something that pa kàn máa gbé picture kan, a máa gbé lọ síbẹ̀. You have to come and do it live.
Ó dẹ̀.
AY, AY, a máa jà. Yes, a máa jà. Ìjà ẹ ìsinsìn dẹ̀ ni. Ah, I mean, wọ́n sọ̀rọ̀ millions of naira owó wá wá wá. Ṣé ìwọ ò fẹ́ lówó láyé ẹ ni? Artwork eléyìí o, o máa ṣe o. Báwo ṣe máa sọ fún mi pé o lè ṣe? For what reason now?
Ah, good. Nice talk, nice talk, nice talk.
Well, Mr. BJ, ó ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, màá wá dúró ẹ̀, but mo níbì kan tí mo fẹ́ lọ, á tó bí next week kí n tó lè wá bá yín jọ rẹ̀.
Ládùúgbò ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn, ó ṣe ń sọ fún mi pé ó fẹ́ travel. Lẹ́yìn oṣù kan ló máa dé. Ọ̀rẹ́, ẹ ṣé ọmọ yóò ní padà fuck up báyìí? Ẹ kí ló tó ṣe bẹ́ẹ̀ ni pé kó rere fò mọ́ ẹ àbí kó fò kọjá ẹ? Ah, ó ti fẹ́ fò kọjá ọmọ yìí. Ó ti yẹ rò ó dáadáa o, kò sí pé à ń force ẹ o. Ó ti yẹ ọ̀rẹ́, lẹ́ni sọ́la tó bá dẹ̀ rò ó dáadáa tó dẹ̀ fún wa láǹsà máa ti pẹ̀lú mi jọ nítorí Ọlọ́run o.
Well, okay, mo accept yín, màá wá bá yín yà lé, but mi sá lè tẹ̀lé yín báyìí, ó máa ní one or two things tí a fẹ́ ṣe.
Àkí ló ń ṣe ẹ? Ṣé ó wù ẹ́ bó ṣe wà ń bí ni?
I told you. Mo sọ fún yín pé local ló ń gbowó.
Paul!
Yeah. Sure. Nice job. Nice job.
Yeah, mo gbọ́ pé ẹnìkan béèrè orúkọ mi lẹ́ẹ̀kan. Orúkọ mi ni AY Owólẹwà. Àmọ́ àwọn èèyàn máa ń pè mí ní AY Ọlọ́wọ́dán torí pọ́wọ́ yìí idán burúkú. So that's it.
AY Ọlọ́wọ́ idán. Congratulations. I'm really happy for you. Man, you're a millionaire right now, isn't it?
Yeah, it is. Yeah, it is.
Should you check to alone?
All right.
It's worth about 100 million US dollars. So kò tó kọ́ ní láti ṣe ń sìn ni pé signature to sign ojú sample board ẹ̀, ó máa wá sign ẹ̀ sí bíbá. Then you're in millions. Then take it and sign it like that. Then take the check and sign so you can smile to the bank, isn't it?
Yeah.
Sign it.
That's it. That's the shit.
But nǹkan tó ń ṣẹlẹ̀ ń bíbá yóò yé mi. Ẹni tí n bá sign sí bíbá yìí pé signature náà lẹ máa gbé sórí àwòrán tẹ́ fẹ́ yà, àbí Mr. What?
Sórí o mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ń jà láti sọ fún ẹ ni pé ẹ̀ẹ̀kan nìyẹn ń ṣoríire. Ó ti yẹ bẹ́ẹ̀, oríire wà ìwà ni. Ó ní láti máa fún ẹ problem rárá. Ó kì í wúru shirt tó wọ̀ yín sìn. A máa bá ẹ wọ́gán tó bá wọ boutique tó pé ó yá, mo fẹ́ t-shirt, mo fẹ́ ṣe nǹkan tó wà òkè táwọn big boy máa ń ṣe. Ìwọ́gán máa ṣe kí ni wàá tó upgrade. Ó fẹ́ upgrade ni. Ó ti yẹ bẹ́ẹ̀. Gbogbo ìta fi gbé ẹ kúrò lé pé ẹ yá wa lọ yàyàn yẹn. Ta ló fẹ́ yà? Ta ló fẹ́ yà? Máa gbéra mi lọ sí studio, máa yára mi pa. Ṣé ó ti yẹ? Farabalẹ̀ kó gbọ́ nǹkan tá a fẹ́ sọ fún ẹ. Nǹkan tá a ti torí ẹ̀ gbé ẹ wá gangan, òun ló wà lọ́wọ́ ẹ̀, òun dẹ̀ ló fún ẹ. Ìwọ kọ sign kó dẹ̀ ṣoríire lọ́wọ́ kan.
Mr. Jiwa, mo fẹ́ lówó, àmọ́ èmi ò fẹ́ gba ọ̀nà ìbòmí.
Dá padà jàre, kí ló ń ṣe ẹ́? Ààrẹ ń bá ìsọdẹ̀ síbẹ̀ tó gbọ́nràn. Ẹnu kìnìún ló wà mẹ́.
Yes, ẹnu kìnìún yẹn, àwa ti wá fẹ́ ẹnu ẹ̀ lẹ́ẹ̀bàá kí wọ́n kọ́ kọ́wọ́ bọnú ẹnu kìnìún kó gbowó jáde.
Ẹ wò, ẹnu kìnìún ló wà, ẹnu kìnìún kọ́. Èmi ò fẹ́ gba owó. Ẹ jọ̀ọ́, ṣé mo lè máa lọ?
Check ẹ nílé. Kí ló ṣe é tó jókòó báyìí tó wá fọwọ́ tó wá jókòó síbi tó wá ronú?
First Lady, we're having a very, very delicate situation. Let me back. Check láàrin sáyìn. We invited specialists, experts from all over the world. Ṣé o mọ ìta ṣe náà? Fún gbogbo trip àwọn guys yìí, wọ́n dé, wọ́n lè sign anything. A roadside artist, roadside, ẹgbẹ́ títì, ọmọlẹ́lẹ̀, ó dé, ó get his signature, kò sign it to the check. We are running out of time. You expect me to be happy? Meanwhile, tí a bá ti lè get the signature right, Kenny ma lose confidence nínú wa. He won't bring another deal anymore.
Mo dé ṣọ́ọ̀bù ẹ, mi ò bá ẹ. Wọ́n ṣe wá ń júwe ilé ẹ fún mi. Ó ò gbéṣẹ́ mi fún mi náà, what happened?
Ẹ wo, ẹ má bínú jàre, mo strong díẹ̀ mi kan ní wá rest nílé.
Wá dé kọ́kọ́ deliver iṣẹ́ tèmi fẹ́mi, wá jẹ́ kí n máa rìn kiri.
Ẹ wo, ẹ má bínú, mo ní tí bá jí kí n sáré bá yín gbé wá náà.
Mi ò bínú, ọ̀rẹ́ mi ló lóun fẹ́ ṣe the same thing tí mo ṣe.
Wá ya òun náà wò.
Ẹ náà, ó tiẹ̀ fún mi picture, òun tiẹ̀ ti ní picture tó fún mi.
Ok, but ṣé picture nìyẹn wà níbí báyìí?
Ó wà ní mọ́tò, tí bá ti ń lọ, màá fún ẹ.
Àǹtí mi.
Báwo ni?
Ẹ káàbọ̀.
Ṣé wàá pa?
Báwo ni?
Ah, mo try o.
Kí ló ṣe yín tó ṣe yín kọ́rẹ́ lọ́la?
Ó ti sú mi. Ó ti sú mi.
Kí sú mi?
Owó lecturer kò bí a prof àbí kí wọ́n ṣe ẹ̀ ṣe ń pè Mr. Bankole kan ṣá. Ó ti fẹ́ balẹ̀ ayé mi jẹ́.
Wọ́n ya wèrè ni.
A ní kókò tí ẹ̀ sign ní project yìí. Ṣé o rí project yìí bó ṣe wà tí ò bá sign ẹ̀ kí n submit ẹ̀? Mo tún máa ní carry over for next year ni. Eh? Ah, ó ti sú mi. Ṣé wàá mọ nǹkan tó worst ń bẹ̀ ni wípé man náà ti wá travel báyìí.
Ó ti travel out.
Ó ti travel out. Ibo ni wọ́n fẹ́ gbé gbà báyìí sìn? Àní bí tí kinní ìdé báyìí, tí mi ò bá ṣe láàárín week yìí, nǹkan tá à ń sọ ìkọlà máa sọ. Kí èèyàn kàwé, èèyàn tún ṣe tó ń sìn kó sign kinní náà, ọ̀pọ̀ nǹkan tó tún béèrè lọ́wọ́ mi.
But àǹtí mi, ṣé ẹni anything tó ti sign fún yín rí, bóyá bí document àbí tọ̀rẹ́ yín kan?
Ah ah, ṣebí lecturer wa ni. Kí ni lára àwọn handout ẹ̀ náà rí, torí tó bá tún ra handout náà gbọ́dọ̀ sign ẹ̀. Tí ò bá sign ẹ̀, ó máa lóun kọ́ lòun fún ẹ pé ó lọ ṣe photocopy ni.
Ṣé òun lélẹ̀?
Ẹ náà ni, òun ló sign sí bí báyìí.
Ok, but ṣé tí n bá ti bá yín sign ẹ̀, ẹ lè lọ submit ẹ̀?
Ah, why not? Báwo ló ṣe fẹ́ ṣe?
Ẹ má worry, ẹ fún mi pen yín tí.
Ẹ̀ẹ́. Ah.
Kò lè fẹ́ sign ẹ̀ sí.
Ẹ̀mí, ṣòro nǹkan tá a máa kọ́kọ́ ṣe náà. Wà á kọ́kọ́ try ẹ̀ lẹ́ẹ̀kan. Torí mi ò ní jẹ́ kó lọ sign ẹ̀ síbẹ̀ kó lọ di pé gbogbo ẹ̀ máa lọ yíwọ́.
Àǹtí mi, ibi tó fẹ́ sign ẹ̀ sí gangan ni mo fẹ́ rí.
Ẹ̀ẹ́. Ẹ jẹ́ síbẹ̀ fún ọ. Ebi báyìí.
Ok, yíyọ.
Rọra o, rọra o. Ah!
Ẹ gba kíní jàre, ẹ wo, ẹ lọ submit, ẹ lọ submit ẹ.
Ayọ̀! Ah, o ṣé, o ṣé, mo dúpẹ́. Nǹkan tí mò ń sáré kiri fún. Ẹ́, o ṣé gan ni, o ṣé àbúrò mi, mo dúpẹ́. Ah.
Àǹtí mi, ẹ mọ yàrá yín lọ́wọ́ mi. Ọlọ́run. Ẹ mọ̀ pé kò sí nǹkan kí nǹkan tí mi lè ṣe láyé yìí tí torí tí yín. Ká tó wá bílẹ̀ tàbí signature lásán, signature.
Ilé fún Illuminati. Wow, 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 Allah Akbar. Gbogbo àwọn tó underrate me now they hard bow. Ẹ̀yin ṣan Michael, ẹ calm down. Ẹ wọ́n mi sí ṣan, I get my news all around town. Wọ́n ní mo gentle, but mi ò ṣàrìndì gentleman hunt. Gbóǹtarìgì.
Nǹkan tó ń dùn ọ́ ní kò face. Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Kí n fẹ́ kókò burúkú pa ẹ̀ o. O ti gbọ́.
You no trust me na, mo sọ fún
Àwọn náà mọ̀ pé àwọn boys sì. Àkọ́kọ́ kọ́kọ́ wọn lọ.
Ẹ jọ, ẹ gbọ́ pé mo pè yín. Ó yá, ẹ wọnú mọ́tò. Mo sọ fún ẹ pé mo béèrè owó ni. Wọnú mọ́tò fún mi.
Àní ẹgbàá bá ẹjọ́.
Ọ̀gbẹ́ni ẹ̀jẹ̀ wọlé sí mọ́tò aláròyé ló lẹ́jọ́.
Baba did it, Baba really doing healing. Baba Nigeria, Miami. Gbogbo ṣe ń bẹ̀rù fún mi bí ẹni pé mi jẹ́ mi. Party boys ṣe for me, no dem no dare me. Èmi náà mọ̀ pé wọ́n ní fẹ́ ṣe ìdílé ní Germany. Ah, Ilé fún Illuminati. Ah,
Kí ló dé? Ah ah, má fi ronú ṣera ẹ léṣe. Hey, má má pa ara ẹ kẹ. Sórí, àǹtí ẹ tó sọnù, a máa rí wọn. Sórí, èmi nígbàgbọ́ wípé níwájú Ọlọ́run ọba tí mò ń sìn, a máa rí wọn. Jọ, torí Ọlọ́run, torí Ọlọ́run, mo fi bẹ̀ jọ.
Farabalẹ̀ kó gbọ́ nǹkan tí mo fẹ́ bá ẹ sọ. Torí ẹlẹ́dàá ẹ máa gbọ́ mi bá ẹ sọ̀rọ̀ yìí. Sẹ́ló, wàá gbọ́ ohùn ẹnìkan sìn.
Hello.
Àǹtí mi.
A ní o máa bọ̀. Ah!
Bọ́lẹ̀ wà.
Ohun ta ló gbọ́? Ohun big sis tiẹ̀ ni ẹ o. Ohun ẹ̀gbọ́n ẹ̀ tó fẹ́ràn jù láyé ẹ̀. Wo bí wo so bí. Èmi kàn fún ẹ ní 30 minutes. Ṣó yẹ kó fi débi tí mo wà yìí? Bí bẹ́ẹ̀ kọ́, ó dá mi lójú pé wàá máa gbọ́ tí nǹkan kan ń dún lára ẹ̀gbọ́n ẹ̀. Ah! Wo bí máa sọ̀rọ̀ jù rárá. Èmi máa cut ní sì máa dẹ̀ send address sí ẹ. Kó wá bá mi ibi tí mo, hey, nice one. Ṣé o fẹ́ gbọ́? Lọ sí police station kó lọ kó àwọn ọlọ́pàá tó pọ̀ gan dání. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀? Tó bá ti wá ń bọ̀ ní kó kó àwọn ọlọ́pàá tó tún pọ̀ ju ọlọ́pàá lọ torí kó fẹ́ lọ jagun ni. Tí yóò bá pè ó lè lọ sí barracks kó lọ kó àwọn ọlọ́pàá, kó lọ kó àwọn mọ̀pó, kó kó àwọn army jàre. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀? Kí ẹ wá tẹ̀lé ra yín, kó kó ọlọ́pàá, kó kó mọ̀pó, kó kó everybody, kó wá máa bọ̀ bí àwọn nǹkan kó. Èmi ti lówó, mo ti jayé rí. Ó ti yẹ mi kò fẹ́ jayé síwájú sí ni. Tí n bá kú lè ní mi ò ṣọ́kú, tẹ́gbẹ́ bá kú ṣọ́kú ni. Kò fẹ́ dá fún ẹ̀ méjì ni. Ẹ bá mi bí. Ẹ̀hẹ́n.
Bíbélì ó sọ wípé a máa bẹ́ṣẹ̀ bàbá wò lára wọn láti ìran kìíní títí dé ìran kẹtàlá.
Ah.
In the scripture of Exodus.
Kí ni daddy wa ṣe fún yín, ẹ jọ̀ọ́?
Your brother has got what I need. Mo dẹ̀ máa make sure pé mo gbà lọ́wọ́ ẹ̀ by the crook or by the hook. So, tí o bá mọ̀ pé ní ẹ̀mí àbúrò ẹ̀ lò, or tí o bá mọ̀ pé lẹ́mí ẹ̀ lò, you better make sure you better sign the check and I get my money. Because nobody fucks with Illuminati and get the hell away with it. Nobody!
Ayọ̀! Ayọ̀! Mo ní ọmọ ayọ̀.
Are you mad? You mad? Súnmọ́ ẹ ló máa bọ́ọ̀mù pọ̀ ni. You are mad. Ló súnmọ́ ẹ kẹjọ bọ́ọ̀mù.
Méjì ẹ̀jọ̀ bọ́ǹbù ìjọ lórí olówó ìjọ.
Kò fẹ́ dà fún àbúrò ẹ̀. Ṣé olórí burúkú làbúrò ẹ̀? Ìjọ nítorí Ọlọ́run ṣàbúrò ẹ̀ ṣó lè gbà nǹkan lọ́wọ́ tàwa ni? Àwa la fẹ́ jẹ́ kó ṣoríire. Àwa fẹ́ fún lówó ni. A kò ní kó wá ṣoríire. Jọ̀ọ́, ṣó ti rí ₦10 million rí? Ó rí rí. Wọ́n máa gbọ́ ní òkárí wọn bí ẹrẹ. Ewèrè yìí, a ní kókò wa tọwọ́ bọ̀wé ká dẹ̀ gbowó jáde ká fún un 10 million kó tiẹ̀ fún ẹ ń bẹ̀ kó bùgà.
Ẹ má ṣe yọnu, ẹjọ́.
Ẹ má ṣe yọnu.
Ẹjọ́.
Olórí burúkú ara wọn dẹ̀rẹ̀ tó bá gbarú 10 million yẹn, ó máa kọ́ obìnrin, máa lọ from one place to another, máa lọ club káàkiri, olóṣì àgò ní jayé tó.
Kí ló gbà lọ́wọ́ owó? Kí ló gbà?
Ọmọ kọ́ lọ sign. Súnmọ́ òun yẹn.
Adé ọ̀dà sáyìn kẹlẹ́ kúrò mi báyìí yá.
Hey, sport. Now I've got a soft spot for you. Sign check.
Alright, sir.
Wọn kan tó wà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ kò ń ṣe tọ́ọ̀yọ̀. Tó o bá sign ẹ̀, a máa jáde níbí báyìí. Tá a bá trigger ẹ̀, wọ́n àtẹ̀gbọ́n ẹ̀, ẹ máa blow.
Sign ẹ̀! Ilé ló máa kéde sign.
Má rò pé torí mo jóbìnrin lóyìí tí n ṣe wetin I go tell you now kò ní wọ́pọ̀ lọ ẹ̀. We need you. Ṣùgbọ́n Jíbọ̀ á sọ ìtọ́jú bẹ́ẹ̀ fún ẹ.
Ẹwà ẹwà wo bí, jẹ́ kí n sọ kí nǹkan fún ẹ. Sórí àbọ̀ là ń sọ fún ọmọlúwàbí, tí ó bá dé inú ẹ̀ àdòdìdì. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀? Sórí àwa tá a gbé wá síbi tá a fẹ́ bá ẹ sọ̀rọ̀, a mọ̀ pé yes, a fẹ́ bá ẹ sọ̀rọ̀ ọmọlúwàbí.
Wọ́n kì í fi owó bẹ̀yàn. Ó sùn. Àmọ́ a kò fẹ́ fi owó bẹ̀ nítorí pé a rí ẹ pé òun ṣe nǹkan tó mọ̀ pẹ̀lú wa. Àwọn ò kì í ṣe that is abáramóore jẹ. Ó gẹ́ ẹ̀kọ́ tó ń jà láti sọ fún ẹ. Kí ló ń ṣe, kí ni problem ẹ? Jọ òun draw artist, òun yáyàn. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ṣé orí ilé ayé tí èèyàn wà yìí máa ń gbọ́n sí i, èèyàn kì í gọ̀ sí i. Ok, sọ fún mi nísìn, bó ṣe ń draw yìí, o kò rí fótó ẹnìkan tó like tó jẹ́ gẹ́gẹ́ bí artist, ó wá sọ fún gbé síwájú ṣọ́ọ̀bù ẹ̀. Ah ah, tó bá jẹ́ artist tó mọ nǹkan tó ń ṣe, tó bá gbé súnmọ́ ẹ̀, wàá sanwó tó sọ rí láyé ẹ̀, wàá san owó burúkú jọ gbèsè dẹ̀ nìyẹn o. Ìgbà mi, ok, ibo ló fẹ́ dúró sí tó fẹ́ sọ pé ó yá, torí pé mo kó ẹ̀jẹ̀ mo ṣe yà ẹ́ síwájú ṣọ́ọ̀bù òun? Òun kò ní take it easy pẹ̀lú ẹ. Wise, jára ẹ, gbọ́n, má gọ̀. Ṣé o ti gbọ́? ₦2 million wà lẹ̀ fún ẹ láìsí àní-àní. Is that clear? AY ọlọ́wọ́ ìdán. Mo like máa tẹ̀lé ọ̀rọ̀ ní Bíbélì. Bíbélì ń jẹ́ kó yé wa wípé nínú Matthew 6 verse 24, you can never serve two masters at the same time. You will love this one, you will hate this one. You will devoted to this one and you will despise the other one. There is no way you can serve God and serve money at the same time. My greatest fear in life is poverty. Tálákà tí kò lówó tó máa fi jẹun is as good as dead. So, as the power conferred on me as the Illuminati of this clique, I am offering you this offer on a platter of gold. Mo máa fún ẹ ní ₦2 million fún iṣẹ́ tó ṣe. Then I'm giving you 24 hours to think about it. Mo fẹ́ kí o wá darapọ̀ mọ́ wa. Mo fẹ́ kí o máa ṣiṣẹ́ fún wa. Think about it and get back to me.
Illuminati, tilapia, ẹ wulẹ̀ kẹwẹ́ inú ọkọ.
Illuminati, ọmọ iná wà níbẹ̀. Yà alábíàmọ ìlú bí èèyàn.
First lady.
First lady. Yeah. The first lady.
Yeah.
Ọmọ tó ń sọ black and shine, the stunning, beautiful black diamond.
Babe. Oh, okay. Ṣùgbọ́n ṣé best tó lè fún wa lélẹ̀ yìí?
Ah, rárá o, à ń jáde ni. So mo wá wò pé ká kọ́ ya bíbá iná kẹ́kọ̀ọ́ wo wọn. Tó bá jẹ́ tọmọ ọmọ pọ̀ gan. Since tẹ sọ pé alẹ́ yìí lẹ fẹ́ ṣe party yẹn, mo ní kí kọ́kọ́ kó àwọn ilé wa. Àwọn ọmọ pọ̀ gan tó sexy.
Ó dà bẹ́ẹ̀ gbà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé alẹ́ yìí la fẹ́ ṣe party yẹn. Poolside la fẹ́ lò. You know what? Bá a ṣá àwọn ọmọdé, kọ́ pọ̀ gidi. Ẹ̀dẹ̀ lè bá first lady náà ká àwọn boys.
Mo ní ìdáwọn ọkùnrin náà. Ah, ó yẹ kí first lady náà máa.
First lady tó bá jẹ́ ẹ̀yin, mo ní ọkùnrin tó sin gbọ̀nlẹ̀. Àbílẹ̀ palẹ̀ fẹ́. Ẹ má worry, mo ní.
Owó wà, máa fowó. They are nice. They are nice. Oh, yeah, go, go, go.
And ọmọ yìí, ṣé o lè wà níbí láti sìn?
Ẹ kò sí kan tó ń dúró ṣe. Ó yá, lọ, lọ, lọ.
Àbí kí lẹ́gbẹ̀ẹ́ ṣe tí ò fẹ́ràn?
Má worry.
Gbára dúró fún customer jàre.
Àbí ọmọ ara aṣọ fún ẹ ṣe ti gbọ́.
Aṣọ tó máa wọ̀ lálẹ́ yìí lásán, máa gbé lọ àlọ́ ra aṣọ sí lọ́rùn.
Mo jí lówùúrọ̀ yìí, mo bẹ̀rẹ̀ dá sọ̀rọ̀ wípé orí mi lànà rere fún mi.
Fine girl, you got it. Girl, you got it. Out of the girls, now you I see. Girl, you got it. They say you love me, no go drink garri. Girl, you got it. Driving round town in my Bugatti. Girl, you got it.
First lady in the building, the only lady. Give it up for AY motherfucking Jack. Give him a round of applause. Everybody say AY. Olókùn wọ́n lùwẹ̀ táwa fi ṣe kí ni? Ta gbówó jáde. We're gonna be spending a lot of cash tonight. You want some money? Ṣo ní ìdí owó? Eléyìí ò ṣe bàbá Jẹ̀bú o ní stress ara ẹ̀. Wàá kọ́ jó fẹ́mi tó bá ti jó ọlọ́mọge náwó fún ẹ. Àgbà spoil you. Ayẹsẹ̀ yìí tí owó kan ni ẹ mọ̀ báyìí máa ń ṣe. Owó bá ti dé, a máa ní kẹ́ wọnú compound wa, kẹ́ wá bá wa ṣe fàájì. Ní gbogbo state, àwọn boys wo ló youth báyìí? Tọkànlé báyìí, ẹjọ ẹjọ ẹjọ. Níbo níbo? Ẹ pàtẹ́wọ́. No! Tó bá yìnbọn tó jà, ó máa ṣe kí ni? Ó máa applaudisse, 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 applaudisse. Now, right about now, a máa wọnú ẹ̀. My main man G Money àti Illuminati. Let me say this sound. Illuminati. Ọmọ afọ champagne. Competition ni o. Competition. Ó ti yé yín. Látàlẹ́ yìí títí di àárọ̀ ọ̀tún lọ ni. You get? Now, give it up. My main man G Money. Tó ń jẹ́ bẹ́ẹ̀ sùkúl lọ́wọ́. Come on, come on, come on, come on. Yeah, yeah, yeah. Yeah.
G-Money in the building.
In the building. Jẹ́ pepper soup. Yeah. Yeah. If you need any barber in the building, a lot of scammer boys here. Yeah. Now give it up for Illuminati. Yeah. Yeah. Because wow. We be doing it. Oh! DJ, DJ, give me some motherfucking music.
DJ Toms, o mix gan, o scratch gan, adé gbádùn ẹ o, à ń lá ẹ o, confirm ní abá tí wọ́n lé.
What up, what up, Automatic? It's DJ Toms on the wheels of steel. Oh yeah, dance, lele, lele. DJ Toms, D D D D DJ Toms. It's the boy BJK Dad. What about me?
What up, Ninja? It's your boy Don Clears, aka Mama Cruz Soldier, aka Kola Fresh. Now man, now DJ Toms, flip it up on the wheels of steel. Bad man things.
Kẹ́mi, mo ti sọ fún ẹ pé kò yé máa dá sílẹ̀ ju àwọn. Come on. Ṣó ti rí, when it comes to signature, kò sí signature náà lábẹ́ ọ̀run tí a lè sign. We are the best in the country. You need to trust us.
I agree. I agree in totality. Ṣe rí, kí n má parọ́ fún yín, tí n bá fi lè lose lórí transaction yẹn, ah, tèmi ti bá mi nìyẹn, tèmi ti ta. Tẹ́ bá ń gbọ́ tá, Ìgbésí ayé mi ló ń ta yẹn.
Oh, jeez. Trust me, Kenny. Kó kú dying minute, kó kú dying minute. A máa bu idán yẹn yọ.
For real?
Mi ò tí ì rí idán yẹn sẹ́. You know us now, Abba.
Mo gbà, mo gbà.
So títí tí o máa fi di ninth day báyìí, ṣó mọ̀, the rest of the squad, ẹ̀rù ń bà wọ́n. But me, I was like, mo kò máa work out. Next báyìí, tí mo kàn máa wò lásán báyìí, tí mo I slept overnight thinking about that signature, tó máa fi di the next morning báyìí, mo jù sí ní yàrá, ó wọlé ní yá. Omo, everybody was like, "Wow, Illuminati, you are on point."
Oh yes, you are on point. Yes. This call for celebration.
Let's make it toast, because definitely this calls for celebration.
Sure.
To success.
Yes.
To millions.
Yes.
To billions.
Yeah.
Of dollars.
Yeah.
They say I'm getting money, must be Illuminati. Talking to the Holy Ghost in my Bugatti.
Actually, mo ní problem kan. So mo ti discuss ẹ pẹ̀lú Tilapia. Ó wá jẹ́ kí n mọ̀ pé òun wà capable enough to help me with such case. That should come to you guys, and that's why I'm here. Now the problem. Ẹ̀gbọ́n mi kan ni wọ́n fi ẹ̀sùn apànìyàn kàn. And as a matter of fact, kò kí n ṣe ẹ̀gbọ́n mi, is my life. Ayé mi lẹ́yìn tí mo ń sọ̀rọ̀ yìí. But all to no avail. Mo ti ná owó, mo ti ná ara. But gbogbo ẹ̀ bí mo ṣe ń rí case yìí bóyá ń lọ, ó jọ bíi pé ẹjọ́ ikú ni wọ́n fẹ́ dá fún un. And I can't afford to lose him for now. Ah, mi ò lè pàdánù ẹ̀gbọ́n mi tí mo sọ yẹn for now.
Ẹ̀gbọ́n ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀, àbí?
My blood, ẹ̀jẹ̀ mi.
Ó pààyàn àbí wọ́n ní ó pààyàn?
Eh, wọ́n ní pé ó pààyàn, but to me, I don't really see it as ó pààyàn because mo rí as self-defense. Two fighting, èèyàn méjì ń jà, so he's trying to protect himself, and unfortunately for the deceased, ó kú mọ́ lọ́wọ́. So no.
There are three types of people you don't lie to in this world. Doctor tó máa treat ẹ nígbà tí o bá sick. Lawyer tó máa defend ẹ ní court of law. Then òkú ò gbọdọ̀ fi ara pamọ́ fún ẹni tí o máa sin. Jẹ́wọ́ àrùn tó ń ṣe é fún wa so we can actually prescribe the kind of drugs you're gonna use. Let it go and let the cat out of the bag.
You're very correct about that. Kí n sọ ojú abẹ́ǹkù fún yín. Tó bá fẹ́ ṣe omi, kó ṣe omi. Tó bá dẹ̀ fẹ́ ṣẹ̀jẹ̀, kó ṣẹ̀jẹ̀. My brother is a murderer. Lóòótọ́ ni ẹ̀gbọ́n mi pààyàn. But you guys are magician. Mo fẹ́ kẹ́ lu ọwọ́ dán yín. I want you to go to any length. I can do anything. I can go extra miles. Just get him out of this mess. Please.
Young lady, who's the IPO in charge of that case? AY, lọ́wọ́ idán. This is the original signature.
Okay.
All you need to do is sign it here.
Okay. But Illuminati.
Yeah.
Èló ló wà lórí runs bail bond yìí?
₦5 million.
₦5 million.
Yeah.
Torí mo mọ̀ pé signature mi lórí runs yìí ó ní role tó fẹ́ play.
AY.
Bàbá.
Kò kí n ṣe ₦5 million yẹn gangan ló wà that important. I mean, ó ti ṣiṣẹ́ tó ti gba owó tó ju yẹn lọ rí. But the thing is, this is a life-saving situation. Ẹni tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó wà ní àtìmọ́lé. Mo ti try láti sign signature yìí, mo ò get ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ìwọ nìkan ló lè sign signature yẹn. So signature yẹn Òun ló máa jẹ́ kán release ẹni yìí kúrò ní cell, because tọ́rọ̀ yẹn bá dé court, no doubt, no diggity, wọ́n máa dájọ́ kú fún ẹni yẹn because murder case ni. Ẹni tí mo dẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí, ẹni tó close mọ́ mi, so it's beyond the money. You need to do this for me.
Okay.
Illuminati, mo fẹ́ kó yẹ kí AY understand nǹkan kan. You see the 5 million naira we're talking about is nothing.
Okay.
As a matter of fact, mo ní láti empty account mi, I mean my personal account. Mo dẹ̀ tún gbówó lọ́wọ́ àwọn pàdí mi, few of my friends, to meet up with your demand. Thank you very much. Hi, Illuminati.
Jẹ́ ká lọ sẹ́gbẹ̀ẹ́ pool. Ká lọ
This is Mr. Hennessy.
I swear.
Màá bẹ́ẹ̀ get àwọn ọmọ méjì tó clean tó pa.
Oh my God.
O ò ṣe túsọ̀mù rí, wàá ṣe túsọ̀mù lẹ́nu.
Àwọn eléyìí jẹ́yàn, àwọn ìdí àmì. Gbogbo ṣe ń bẹ̀rù fún mi bí ẹni pé mi jẹ́ àmì. Party boy ṣe ti bọ́ mi, no dem no fit dare me. Èmi náà mọ̀ pé wọ́n ní fẹ́ ṣòro ìdílé ní Germany. Ah, ilé fún Illuminati. Ah, ilé fún Illuminati. Wow, Allah Akbar. Gbogbo àwọn táwọn underrate me now they hard bow. Ẹ̀yin ṣan Michael, ẹ calm down. Ẹ wọ́n mi sí ṣan, I hear my news all around town. Wọ́n ní mo gentle, but mi ò ṣàrìndì. Gentleman on the highway, ògbóǹtarìgì. Ẹ filẹ̀ fún Eric náà pọ́n bí ògbólógbò tí ó sanwó BIS tó big. God don bless me, ẹ̀ṣá ló bá dé, ìgboro fẹ́ràn mi, ìgboro dé mi ládé. We run the hood, gbàgbé bó ṣe ṣẹlẹ̀, wọ́n ti tún ṣẹ́ pín iṣẹ́ tí yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Bàbá no go down less tó bá darúgbó. Bàbá got them talking about him in every damn àdúgbò. Bàbá K, Bàbá Sọ, Bàbá Conquer, Bàbá did it, Bàbá really doing healing all the time, Bàbá kill it. Àwọn eléyìí jẹ́yàn, àwọn ìdí àmì.
Yeah, this is my brother.
Oh, bọ̀bọ̀ tí à ń sọ̀rọ̀ nípa ènìyàn àbí? Nígbà tí Fẹlá wà prison, ó kọrin pé the time when I dey for prison, I call am inside the world.
Yeah. Mo jẹ́ kó yẹ pé àti rọ́ọ̀mù gángan ẹ̀ kò ṣẹ́yìn kan náà ní tẹ̀wá ń bí báyìí. So that's why tí mo ní wé kájọ wá síbí báyìí kó wá fi ẹ̀mí ìmoore hàn sí yín. He's here to show his gratitude to you guys. Àwọn rẹ̀.
Welcome.
Báwo ni? Àbí wọn náà sign bail bond ẹ̀?
Yeah.
Congratulations, man.
Ẹ̀dá torí nǹkan tí mo ṣe wá síbí báyìí nìyẹn. Ìgbà tí mo wà níbi tí mo wà yẹn, àbúrò mi ròyìn gbogbo nǹkan tẹ́ ṣe lẹ́yìn mi. Èmi ò mọ̀ pé irú omi mi tó ń jó lórí omi onílù ẹ̀ wà lábẹ́ odò. Ẹ wò mo, ẹ ṣe gan, mo appreciate nǹkan tẹ́ ṣe fún mi. Ẹ èmi náà dẹ̀ máa wá sanjọ́, mo máa mọ orí nǹkan tẹ́ ṣe fún mi kọ́ sí mo mọ rírì ẹ̀. Ẹ ṣe gan.
Ẹ kò tọ́pẹ́, Ọlọ́run ní ká fọpẹ́ fún ṣùgbọ́n. But just be very, very careful, alright?
Okay.
Alright, go take care.
First lady.
Yep.
Mo lọ sí dining. Get them something nice.
All right, thank you.
All right. So it's like that. Ọmọ mi fẹ́ fi ẹnu kan tí rárá lé.
Yeah, Illuminati.
Yeah.
Yeah, sori business eléyìí with ease ni, with pleasure ló fi wọlé. You understand? And mo fẹ́ kó mọ̀ wípé all thanks to my sweetheart for a wonderful job. Òun ló ṣe gbogbo iṣẹ́ yẹn. Document tó ń wò yìí, will ló wà ń bẹ̀. The will belongs to a wealthy man. He was very rich. Ó nílé tó pọ̀ gan-an. Ó ní mọ́tò rẹpẹtẹ, ó dẹ̀ ní very big company gan. But unfortunately for him, ó bímọ tó pọ̀. Àtìgbà tó ti wá kú, àwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní já lórí will yìí. Débi pé méjì nínú wọn ti para wọn, wọ́n ti yà kan ní wèrè.
Are you serious?
Yes. Meanwhile, sweetie mi, because she's an humanitarian, ó wò ó pé báwo la ṣe fẹ́ dẹ́kun pípa tó ń para wọn yìí.
Ó wá come up pẹ̀lú idea kan. Òun ló mọ bó ṣe bá lọ́ọ̀yà yẹn ṣiṣẹ́. Lọ́ọ̀yà yẹn ní percentage díẹ̀. Okay? Bí sórí mi ṣe form charity home kan nìyẹn. Pé gbogbo will yìí pátápátá, bàbá yìí ti will ẹ̀ fún charity home. Ọmọ ẹ̀ ò ní kankan nú ẹ̀. But the charity home is owned by us. It's not in existence.
Can you imagine?
Kí ló kọ charity home yẹn náà?
LD Charity Home.
LD Charity Home. Ibẹ̀ ni bàbá yìí will gbogbo properties ẹ̀. So tí LD Charity Home bá ti gba property, within one month, 2 months, a máa ta gbogbo property dànù. Owó di tiwa nìyẹn. And you have your percentage. Lọ́ọ̀yà ní percentage ẹ̀. Bó ṣe wà nìyẹn.
So Mr. Henry, ẹ̀yin náà ti di ẹni tó ní charity home báyìí sí. Are you kidding me?
Don't forget, he is my mentor.
I like that.
Anyway, yeah. So this is the document. Sórí signature of the deceased person. Wàá wá transfer ẹ̀. I trust you. Sí will táwa ṣe kọ. And that is it. So you have the original will and our own will. Yeah. Will tiwa ó wà, ó kù sí ẹ lọ́wọ́. And that is all.
This is the signature, right?
That is the signature. Yeah. So we should transfer it. That's all we need to do.
Kenny.
Yeah.
Máa deliver iṣẹ́ yìí in the next 24 hours.
I told you.
Just like that?
Ah! Ẹkùn ló ń wò yẹn.
Wow.
Yeah. And babe tẹ́ ń wò yìí, iṣẹ́ ni.
No, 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 no. Ẹ̀yin ni Neymar, èmi ni Messi, ẹ̀yin lẹ mú pass sílẹ̀, èmi ni mò ń score.
Sister bros má lọ gọ̀, wá di ẹ̀ lójijì.
Ayé o, dúníyà, kí ni mo ṣe kí lẹ́ṣẹ̀ mi? Kí ni mo ṣe kí lẹ́ṣẹ̀ mi? Mi ì bá tèèyàn jẹ́ rí. Mi ì láwọn ọmọ tó wà lẹ́yìn mi kan má ga. Ta ni ẹ?
Èmi ni Daddy AY.
Wọlé, wọlé.
Daddy.
Báwo ni pẹ̀lẹ́?
Láti bí ìjẹta tí mo ti wá rest lọ́dọ̀ yín ni mo ti notice àwọn nǹkan kan. Mi ní rí kẹ́ sùn láàárọ̀. Ẹ kì í sùn lọ́sàn-án. Alẹ́ gan tó bá yẹ kẹ́ sùn, ẹ ní sùn rárá. Ẹ kàn máa máa ronú náà. Daddy, kí ló dé?
Ayọ̀mídé, ṣó yẹ kí n sùn ni? Ṣó yẹ kí oorun kó kún ojú mi? Èmi tó jẹ́ pé lọ́sàn-án kan òru kan náà gbé òfin mi kan ní fi ṣẹlẹ̀. Gbogbo àwọn benefit tó yẹ kí n gbà sí kò sí kankan bẹ́ẹ̀ mọ́. Lórí ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀, kan ṣàdédé dá mi dúró lọ́sàn-án gan. Níbi tí mo dé nínú ipò ọlọ́pàá, step méjì péré ló kù kí n di IG. Wọ́n dẹ̀ wo record mi láti gbà yẹn, mi fàwo tó fọ́ jẹun rí. Ibi tí mo ti rógun àkóbá inú òye mi. Wọ́n ní iṣẹ́ tán kí n máa lọ. Ó wá ní mò ń sùn. Sùn ó lè kùn mí ni.
Daddy, but ẹ tí ì sọ nǹkan tó wà ní ọ̀rọ̀ ìgbọ̀n kan fún mi.
Àkóbá àdábọ̀ ló ní járe. Sórí àṣà IG, ibi àwọn kí lorúkọ ẹ̀, criminal department ni mo wà. Ẹni tí wọ́n bá mú wọlé, ẹni tó bá fẹ́ jáde, mo gbọ́dọ̀ mọ̀ sí. Boy tó pààyàn tán ní wọ́n lé mi ni mo sign bail bond yẹn. Ó ní. And in actual fact, wọ́n gbé àwọn file bíi márùn-ún sílẹ̀ ńbẹ̀ tó jẹ́ pé èmi ni mo sign signature, signature mi ló wà lórí ẹ̀ láti lè pé kán release àwọn yẹn. Márààrún tó wà ńbẹ̀, question tán bí mi ni pé èwo ni o ṣe pé mo sign nínú márààrún. Mo dẹ̀ wò rárá, mo wò kíní, mo wò kejì, mo jẹ́ wo signature. Mo rí pé signature mi ló wà nínú márààrún. So wọ́n lé mi ni mo sign láti jẹ́ pé ọmọ tó pààyàn kó máa lọ. Ó tán. Tán gbé ìwé lé mi lọ tán ní iṣẹ́ parí sí ni ẹ̀. Láì ṣe pé mo mọ́wọ́. Ẹ dúró ná, tí mo lè sign signature Lójú oorun kí n má mọ̀ ni. Márààrún kò sí ètò yàtọ̀ nù signature mi. Ibi tán bá mi dé nìyẹn.
But daddy, ìyẹn ti ṣẹlẹ̀ á ti tó bí ìgbà wo sí?
Àti bí lẹ́nu ìgbà tí mo travel yìí ni. Nígbà tí mo travel tí máa dé náà gbé kíní jókà yẹn yọ. Ẹni tó wá sí okùn okọ̀ lọ́hùn, but mo mọ̀ pé mi ì lè rí ejò kí n lódò okùn, mi ì lè rí ẹni tó pààyàn lẹ̀ tó lùfin ìjọba kí n dẹ̀ sign pé kán release ẹ̀. Kò possible. Kò possible.
Ṣé kò ń ṣe pé mo ti fọwọ́ ara mi síra mi báyìí?
Ayọ̀, kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Kò máa dá kó nílé glass máa sọkúta síta o.
Wo wo, Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́. Tó bá mẹ́rin tó ṣèwọ̀ sọ fún mi, ìyẹn ni màá fi lọ defend ara mi lọ́dọ̀ ìjọba. Jọ ṣáà jẹ́ kí n mẹ́ni yẹn, má yọjú wọ, ṣáà jẹ́ kí mi mọ̀.
Daddy, èmi ni mo sign fáìlì.
Ayọ̀, wo, mo fọlọ́ mi, má ṣeré kéré o, má ṣeré kéré. Bàbá ò lè wà nú jọ̀gbọ̀n kọ́mọ tó lóun kó wọ̀. Tó bá jẹ́ pé yẹn ló fẹ́ fi yọ mí jẹ́ ń gbé àgbélébù mi. Tó bá kú dálẹ̀ tán, ọ̀run náà ni màá dá sẹ́yìn lẹ́nu máa tọ́jú mi. Jọ mọ́ tún kó tiẹ̀ bá o fọlọ́ ń bẹ́ẹ̀ jọ. Ọ jẹ́ pé bọ́lọ̀ ti kọ̀rọ̀ mi nìyẹn o.
Ṣé ẹ mọ̀ pé látìgbà tí ìyá àti bàbá wa ti kú, ẹ̀yin nìkan náà lẹ kù fún wa gẹ́gẹ́ bí ìyá àti bàbá. A lẹ́nì kankan, àfẹ̀yìn àtúnfọlọ́run. Daddy mi lè parọ́ fún yín, èmi ni mo sign ẹ̀.
Ayọ̀, wọ́n gbé fáìlì ọlọ́pàá wá fún un, ó dẹ̀ sign ẹ̀.
Daddy, ìgbà tẹ́ ẹ sì lé mo darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ burúkú kan. Àwọn ẹgbẹ́ yẹn náà gbé fáìlì yẹn wá fún mi. Èmi ni mo sign ẹ̀.
Ó lórúkọ mi lórí ẹ̀ ni.
Mo rórúkọ yẹn, àmọ́ mi ò mọ̀ pé títí yín ni.
Ayọ̀, wọn náà forge signature. Ah!
Kò sẹ́bi mi náà, daddy. Owó tán fún mi ló rúbọ mi lójú.
Mo kú owó rúbọ ẹ lójú. Ó ti béèrè owó lọ́mìí tí mi fún ẹ rí. Ó wá tún lọ jẹ́ signature lórí ọ̀rọ̀ ìjọba tó lórúkọ mi lórí ẹ̀. Tí ẹ̀yà méjì ò dẹ̀ ń jása, orúkọ méjì ò jẹ́ bẹ́ẹ̀ tó mo ti kó yín kiri. Kò dáa.
Father, please protect me from brokenness and bitch ass niggas. Bitch ass bitches too. Yeah. They say I'm getting money, must be Illuminati. Talking to the Holy Ghost in my Bugatti. He knocking on the door, don't let the devil in. He knocking on the door.
AY Akínmọ̀rin, orúkọ ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yà ẹ̀yà ẹ̀yà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ kan wọlé báyìí. Ṣó ti yẹ? Iṣẹ́ yẹn dẹ̀ rí, owó ńlá ló wà lórí ẹ̀. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Ìdí tí mo fi pè ẹ́ ní Akínmọ̀rin nìyẹn.
AY.
Yeah.
Ọlọ́wọ́ idán. I need deal kan. And this deal is worth about 1 billion naira. Yeah, it's a big deal.
1 billion naira?
And I trust you. I know you can do it.
Wo bí AY, check it this time around. The president ni. Yes.
Sure, baba. Ẹ mọ̀ ọ̀fẹ́ kan tẹ́lẹ̀ tí ó bá ti yá ego títí yín, ó ti yá ọ̀rẹ́ tèmi náà nìyẹn. I'm with you, boss.
I trust you. Ọmọ kan tó máa ṣẹlẹ̀ ń sìn. A fẹ́ sáré jáde. Wọlé. Wines, girls, lọ ṣe fàájì nílé. Ṣọ̀gẹ̀ tá bá ti dé.
Oh, wait, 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 guys. You're getting me confused there. I mean pé boy yẹn ló máa sign signature president.
Work, work, exactly what I'm screaming, ho. Certified 8-digit nigga, triple beaming, ho. You talking to the Holy Ghost. I'm smoking till I overdose. When I fuck, she let her pussy soak.
Even my lawyer be asking, is it dope? Never break the code, shock me with a million volts. I'm forever dope, touched by the Holy Ghost.
You see, they hate what they don't understand. Father, forgive them, for they know not what they do. Let's go.
They say I'm getting money, must be Illuminati.
Ìwà àbúrò, ó máa ṣàánú mi ni o. Ah, tí wọ́n bá ní kòkòrò tó ń jẹ̀fọ́ díẹ̀ ẹ̀fọ́ ló wà, mo ṣe mọ́ ni. O believe gbogbo problem tí mo ní, ọmọ mi ló kó mi sí. Mi ìmọ̀ àgbà tó lọ́jọ́ gáǹgà àwọn tí wọ́n ń forge signature. Ìwé yẹn tó fi hàn mí kò yàtọ̀ sí gbogbo èyí tí mo ti ń sign láyé. So kò sí mo ṣe fẹ́ deny. Wọ́n á bẹ̀ nítorí Ọlọ́run. Ọ̀nà wo ni ọ̀nà àbáyọ gángbà tọmọdé ti jẹ́wọ́ sí tí màá fi lè clear ara mi? Bí mo ṣe wà á sìn, mo ti sọ fún ẹ pé two step ni màá di IG. Ọ̀rọ̀ dẹ̀ ni ó ti di ọ̀rọ̀ criminal. Tí ẹni tó pààyàn náà máa release ẹ̀. Èmi gan tí wọ́n bá pa mí, life imprisonment ni. Àti wá gbọ́ at this age kí n lọ́ máa fi.
Chief, ẹ mọ̀ bọ̀. Ẹ bá.
Ó ṣe já máa sọ yìí tẹ́ ṣe ní sókè.
Okùnú la fi ń gbé títà, ẹ mú nǹkan, ẹ mú nǹkan, ẹ má worry. No, no, eléyìí kọ́ ló máa mú wá. Gbélé ilẹ̀. Mú origin bẹ́ẹ̀. Chief, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣé rí bí ọ̀rọ̀ tó délẹ̀ ṣe délẹ̀? Mo ti wà lórí ọ̀rọ̀ yìí náà ó tójọ́ mélòó kan, bọ̀ mi wàá mọ̀ pọ́dọ̀ yìí ló ṣẹlẹ̀ sí. Ah, ó ti wá ń yé mi báyìí. Bẹ́ẹ̀ ṣe explain pẹ̀lú.
Hey.
Ah, Alpha.
How dey go now?
I dey climax.
I get power for you.
Eh, lọ sí VIP, lọ máa mọ nǹkan mo bọ̀ bẹ́ẹ̀ sí. Ẹ wàá ṣe lẹ́nu ó lẹ́nu.
Àwọn wo ni?
Ṣé rí báwọn ṣe ń lọ yẹn? Undercover làwọn náà.
Ẹni yìí kò ń ṣe àwọn tó mú burúkutu.
Ẹ mọ̀ pé ọ́fíìsì lẹ́yìn máa ń jókòó sí, àwa láwa field. Bó ṣe ń lọ yẹn, àárín ọmọ ọ̀tá ló ń sùn, àárín ẹ̀ ló ti ń jí. Ẹ ṣe mọ̀ pé ìjọba táwa sì kò gbàgbẹ̀rẹ̀ bọ́mọ kan ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ tó sọ èyí tí ò yẹ kó sọ. Kéré mọ́ ń jẹ́.
Tí wọ́n bá fojú dá àwọn eléyìí, wọn á ti mú yàn dẹ́ wọn.
Ẹ já padà sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀. Ṣẹ́rí chief, tí bá sọ pé mi gbọ́ sọ̀rọ̀ irọ́ ni mo pa, mo gbọ́ sí gbogbo ẹ̀yìn tòótọ́. Ó kàn jẹ́ pé ibi tó wá ṣẹlẹ̀ sí yẹn ni ẹ̀dẹ̀ lẹ́yìn kọ́ lẹ bí ọmọ yẹn.
Ọmọ àbúrò mi ni, bọ̀tọ̀dọ̀ mi ló gbé dàgbà, òun pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ mi mú rán yunifásitì, gbogbo everything. Bó ti wá lọ join gang pé à ń forge signature ló yà mí lẹ́nu.
Ọ̀rọ̀ yìí ti make sense o. Torí mo wà lórí ọ̀rọ̀ yìí tipẹ́, èmi mò ń ṣe investigation bọ̀bọ́ yẹn lọ́wọ́lọ́wọ́. Ó kàn dùn mí pé ẹ̀ mọ bọ̀bọ́ yẹn ni. Ẹ mọ bọ̀bọ́ tẹ ṣe case ẹ̀ ńgbà kan tó escape mọ́ yín lọ́wọ́.
Tó máa fògiri ń gbà yẹn.
Ẹ rántí?
Mo rántí, mo rántí.
Tó sá lọ mọ́ yín lọ́wọ́. Bọ̀bọ́ yẹn ló wà ń di ọ̀rọ̀ yẹn.
Bọ́ọ̀ yẹn ni. Oh God, oh God.
Ó kàn jẹ́ pé mo rò pé kò mọ̀ pé ẹ̀yin gan ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí lọ́dọ̀. Ọmọ yín tó kàn lọ involve pẹ̀lú ẹ̀ ni. Bọ̀bọ́ bọ́rọ̀ ṣe jẹ́ yìí, bọ́rọ̀ ṣe jẹ́ yìí, ọmọ náà náà la máa rán sínú. Fire for fire lọ̀rọ̀ yìí o. Ọmọ yín yẹn náà la máa rán sí.
Ah, ọmọ kẹ̀, ṣé kò ní ṣẹ̀wọ̀n?
Lóòótọ́ ọmọ àṣẹ̀wọ̀n kò kàn ní ṣe púpọ̀ ni. Ṣé rí bọ́rọ̀ ṣe délẹ̀, èmi ni máa lọ testify níwájú ìjọba pé ọmọ yẹn ló jẹ́ ká rí àwọn ọ̀daràn yẹn mú.
Yóò dáa fún ẹ, yóò dáa fún ẹ. Jọ, torí kò ní bàbá mi, bàbá wọn á lérò pé mo kàn fẹ́ fi dígẹrẹ kọ́ ọmọ ọlọ́mọ lọ ṣẹ̀wọ̀n ní ẹjọ́ tó lọ́ lọ.
Nǹkan tó máa ṣẹlẹ̀ nílé. Ẹ rántí àwọn boys tẹ ló ń gbà yẹn, àwọn A squad.
Àwọn ọmọ.
Àwọn boys yẹn.
Àwọn ọmọ mi wọ́n yìí wà dáadáa, wọ́n yẹn ló yà sí mi.
Àwọn náà la máa lò. Mo máa invite wọn torí wọ́n ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú mi. Orúkọ yín ò ní bàjẹ́. Èèyàn dáadáa ní ilẹ̀ yín jẹ́ sí wa. Ẹ̀yin dẹ̀ ṣiṣẹ́ ìjọba yìí gẹ́gẹ́ bí iṣẹ́. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe. Ẹ kàn máa provide mi láwọn kankan. Chief, ẹ lọ́dọ̀ àwọn guys yìí.
Àwọn ọmọ wọn náà. Pẹ̀lú àwọn boys níjọ́ kìíní náà bá arrest boy yẹn gbà tó fẹ́ sá.
Okay. Mo ti brief wọn ní situation ground.
Okay.
Orúkọ yóò gbọ́dọ̀ bàjẹ́.
Ẹ má jẹ́ ẹ jọ.
So bá ṣe máa.
Chief, àmọ́ yín láti lẹ̀kùn ṣe ni ọ̀gá wa la jẹ́. Ẹ lè kí n ṣèyàn burúkú. Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ àyídáyídá àyíníke ẹ kì í fẹ́. Àwa ready àti ṣiṣẹ́ fún yín, gbogbo nǹkan tá a pátá la máa ṣe.
Láti buttress ọ̀rẹ́ mi sá. Kò ń ṣe pé láti serve ẹ̀yin nìkan sá, but láti serve orílẹ̀-èdè wa. Ṣé mọ̀ pé èmi, I mean àwa tí mo ti pẹ́ sá, Ẹ dẹ̀ sí ìdí búbàjẹ́ rí, ìdí òtítọ́ la máa ti ń bá yín. La fi wá wò pé irú ẹni báyìí a gbọ́dọ̀ wá níbi tó orúkọ ẹ̀ tó ti fẹ́ bo orúkọ ẹ̀ jẹ́ láyé ká má lè clean ẹ̀ sá.
Ẹ chief, ṣe rí bọ̀bọ̀ láti in fact mi bá yín sọ̀rọ̀ yẹn, òpin ẹ̀ ti dé. End ẹ̀ ti dé báyìí.
Oh, lovely.
Olúwa fún mi ṣe.
Báṣebáṣe ṣé mo pẹ́ jẹ́ wọn ní ìwà yìí.
Bẹ́ẹ̀ni, ọmọ àbúrò mi ni, ẹjọ́ tó rà lọ, ẹjọ́ máa fẹ́ kẹ́ bá ń ṣiṣẹ́ yẹn very perfect. Ẹ mọ̀ kó máa òun náà máa wọlé pẹ̀lú ẹjọ́ mi ní fẹ́ kí ó gbọ́ pé accidental discharge or something tó bá ń sàdédé náà. Ọdún mo trust ẹ, but fẹ́ kẹ́ bá mi ẹjọ́ tó lọ lọ. Ó yẹ kọ́ rẹ̀ mi yé.
Ó yé wa, ó yé wa.
Chief, na báṣebáṣe ṣiṣẹ́ ẹ̀ nìyẹn. Máa fún ẹ ní microchips kan tó máa fi sáyà. Tó bá ti wọnú ilé pẹ̀lú ẹ̀, máa brief ẹ ní gbogbo bó ṣe máa ṣe. Then our boys will máa bust ẹ.
Another thing, ó máa ní backup.
No, I máa bust ẹ time ẹ because I'm a monitor yìí. So a máa ti wà ní àti súnmọ́lé already.
All right, okay.
Ẹ ṣe wọn lọ́pẹ́ o.
Yeah, let's go, let's go to work.
Bá ipò mi padà, in fact, máa ṣe.
But ẹ̀yin guys, ẹ jọ mí lójú ṣá. Mo fún yín níṣẹ́ president, ẹ lè ṣe é. Sábàgò International tí n bá fún yín níṣẹ́ Obama, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ wo bí, ẹ wo bí, ẹ take it easy. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò fariwo rárá. Ẹ nídìí láti máa pariwo mọ́ wa. Ó ti yé yín bẹ́ẹ̀, a ṣèjọ máa ṣiṣẹ́ pọ̀. Iṣẹ́ jálé wa lórí nìyẹn. Ẹ máa sọ fún wa, àwa máa wò kọ́ tá a máa ṣe next nìyẹn.
Máa sọ fún yín.
Ẹ gbọ́ bí, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín tẹ́ bá mọ̀. Ṣé tẹ́ bá fún wa níṣẹ́ Obama, a máa ṣe perfectly. Ṣé ti yé yín bẹ́ẹ̀? Professional ni wà náà, ṣe máa ṣiṣẹ́ yìí náà. Kò ń ṣe àgọ́jẹ́ tuntun náà. Kí ló dé tẹ́ ń pariwo mọ́ wa? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Mo sọ fún yín the other time. Nígbà tẹ́ sọ pé small boy yẹn ló fẹ́ ṣiṣẹ́ yẹn, mo ló máa mess up. Ẹ sọ pé kí n má worry. Now the whole thing is a mess. Do you know what is at stake here?
Ah, but besides, ẹ fún wa l'ultimatum now.
Oh, torí pé mi ti fún yín ní ultimatum.
Yeah.
Okay. You have just 24 hours.
Come on. What's that supposed to mean? Are you talking about the same job you gave us? And you want us to do it within 24 hours? A ṣẹ̀ṣẹ̀ jọ máa ṣiṣẹ́ náà. Gbogbo iṣẹ́ tẹ máa ń gbé wá fún wa máa ń ṣe successfully. Tá bá kí n ṣe, you won't be here with another job. See, look at me. Àwọn ò lè ṣe iṣẹ́ tó máa wá bu wa lọ́wọ́. Tá bá end up sí jail, ẹ máa wà náà first person tó máa kọ́kọ́ máa criticize wa publicly nípa àwọn guys yẹn, fraud ni wọn, ó yẹ kó pẹ́ lẹ́wọ̀n ni. So Mr. Man, give us time and we will get the job done. Okay?
Ah, mo ò tiẹ̀ bẹ́ lẹ́jọ́. By the way, ọ̀gá yín kọ́?
Honorable, kí ló ṣe yín? What happened?
Ó funny sí yàn. We shall see.
Kí ló ṣe máa tó máa gbé mi ṣubú báyìí? Kí ló ṣe wọ́n tó wá ń ṣe bí ajá tó?
Kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan tó ṣe. Ìwọ gan ìdúró ẹ̀ gan báyọ̀ lẹ́rù, ó dúró kó mú ẹ láyà.
Ẹwà, nǹkan tó ní kò ṣe ò lè. Ṣé kò yí ẹ ni? Wọ́n ní kò tọwọ́ bọ̀wé. Kí ló tẹ̀kẹ́ láti tọwọ́ bọ̀wé?
Wá aláyé wa, why you dey fall my hand? Kí ló ń ṣe ẹ́? Ṣé o fẹ́ jára ẹ ni? Wá, kí ló pẹ̀lú gbogbo Lamborghini ẹnu ló fi rà ní, Ferrari, Rolls Royce ẹnu ló fi rà ní. Á kí ló ṣe aláyé jára ẹ náà?
No, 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 fún boy any chance.
Take it easy now, mo ti bẹ́ẹ̀ ní sùúrù.
I am not gonna take anything easy.
Ọ̀nà iṣẹ́ president ní kò sign tó lè sign. Tó bá jẹ́ tọ́lọ́ nǹkan. Tó bá jẹ́ tọ́lọ́ nǹkan tó worth £400 billion. Ṣé ò ní sign ẹ̀ ni? Mami, I no get time for this kind trash o. Ayé jára ẹ̀ mẹ́.
Ok, mo ti rí Illuminati sí i. Ok, wọn àti gẹ́ ọ̀kan ni. Ok, first lady wọn nìyẹn.
So ó kéré lójú ara ẹ̀ àbí? Gbowó ìjára ẹ̀ náà.
AY ọlọ́wọ́ idán, wọ́n ní kò sign check, o ò sign check. Ṣé o mọ̀ pé check tí o sign yẹn is worth about ₦1 billion? That money is enough for me to buy the whole of this estate. It's enough for me to have the best vacation on the Caribbean island. That money is enough for me to change the rest of my life for good. Mi ò ní dúró kí idiot, kí fool bíi tiẹ̀ to stop me from having the best of life. I won't take that. Bàbá, jẹ́ kékeré kọjú yẹ.
Eyín tí ajá fi bá ọmọ ẹ ṣeré, òun ló fi ń gé jẹ. Kò kí n ṣe fault ẹ. If not for first lady, first lady will be like, "Ewa is cool, Ewa is a genius. Ẹ jẹ́ ká máa pamper ẹ." If not for you, I would have had this boy's head for dinner. I don't even know whether bóyá fún ẹ lẹ́nu ni. I don't even know.
Ah ah, Ìlú, why you dey talk like this now? Kò easy na, mo sọ fún yín pé bọ̀bọ̀ yìí máa ṣe.
No, I am not gonna take it easy because ₦1 billion is not an easy money.
Ó máa ṣe fílẹ̀, dey go take time.
Keep on target now, guys.
Bóyá èmi ni máa kú ni o, bóyá ẹ̀yin ni o, àmọ́ nsìn.
If you do not sign that check in the next 24 hours, I will make sure I will show you the bad side of Illuminati.
Make the arrest now, now, over. Do you copy that? Make the
Ẹ má try láti ṣe anything stupid.
Yeah.
Gentlemen.
Officers. Okay. Mo lè fún yín ní gold.
We for different signation.